Káàkiri ayé, mo kí wa lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà nínú ilé yìí. Ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV, BGI TV, ìyẹn lórí YouTube. Lórí Facebook, a wà lórí Gbàgede Ìmọ̀ with Aláwìyé Adébáyọ̀. Lórí Instagram ńkọ́, gbàgedemọ̀_22. Èyíkéyìí tẹ́yìn bá ti ń wò wá nínú àwọn ìkànnì yìí, ẹ ṣeun o, ẹ káàbọ̀ sórí ètò. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan. Orúkọ tèmi ò yí padà, Aláwìyé Adébáyọ̀ Sàbúrì, ọmọ bàbá tíṣà lábẹ́òkúta, ẹni tí gbogbo wa mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀. Òun náà ni a máa jọ tukọ̀ ètò tòní. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run Ọba tó tún jẹ́ kójú wa kó tún má kàtírí o. Ọlọ́run tó tún sọ pé a ríra láyọ̀, àdúpẹ́ o. Tó níbi ká tó bẹ̀rẹ̀ ètò yìí, ẹ jẹ́ n fi kún pé ṣé ẹ rí kànnì tẹ́ ẹ ti ń wò wá yẹn gan-an, bó bá jórí Facebook ni, ẹ̀yin ẹ ṣáà wo ibi tí wọ́n kọ follow sí, ẹ bá wa tẹ̀kẹ́ follow wa. A ti ń kéde yìí láti ọdún tó kọjá àbọ̀dún 2 sẹ́yìn. Ẹlòmíì ò tiẹ̀ ríro máa sọ tẹnu ẹni lórí Facebook, lórí Instagram àbí lórí YouTube. Ẹlòmíì ń gbọ́, ẹ subscribe wa lórí YouTube, ẹ follow wa lórí Facebook, á kàn máa wò ní sásọ tó fẹ́ sọ kó kú òun bẹ́ẹ̀. Ẹ má jò rí bẹ́ẹ̀. Ẹ ṣe darapọ̀ mọ́ wa lónìí. Ẹ̀yin tẹ́ ń wò wá lórí Facebook ní kedere, ẹ kàn bá wa tẹ̀ follow ibi tí wọ́n kọ follow sí, ẹ tẹ̀bẹ̀, ẹ ti follow wa nù. Bẹ́ẹ̀ bá ti wá tẹ̀ tẹ́lẹ̀, má tó tẹ̀ mọ́, ẹ̀ẹ̀kan náà ni. Kẹ́ ẹ tún wá ṣe nǹkan kan, ẹ máa bá mi share ẹ̀. Bẹ́ẹ̀ bá ti share ètò yìí, yóò dọ́dọ̀ àwọn tá a fẹ́ kó dé. Ẹ bá wá nífẹ̀ẹ́ sí, tó bá wù yín, ẹ like ẹ̀, bó bá wù yín, ẹ filẹ̀, àmọ́ ẹ bá mi share ẹ̀ kó dọ́dọ̀ àwọn tó fẹ́ dé. Bákan náà ni pé lónìí, àsìkò wà tá a fi pè wọlé, torí pé èèyàn kan ni mo fẹ́ gbé wá sórí ètò. Omíyalé mo fẹ́ gbé wá, Omíyalé Adémọ́lá, ọmọ Sunday Igboho. Mo máa gbé wá live, ó máa bá gbogbo wa sọ̀rọ̀. Gbogbo ẹni bá ní ìbéèrè tẹ́ fẹ́ bí àbẹ́ fẹ́ ní tẹ́ fẹ́ sọ, ẹ ṣá tètè ẹ ṣá prepare ara yín, ẹ bá sọ̀rọ̀, àwa náà sì bá jọ sọ̀rọ̀. Níbi ọ̀sẹ̀ tó kọjá, ó ní audio kan jáde, voice note ni wọ́n post ẹ̀ sínú group kan. Wọ́n ní wọ́n ní group kan lórí Facebook. Group yìí, 70% àwọn tí wọ́n wà nú ẹ̀, àwọn lè má mọ̀, ẹ tó ní group lè má mọ̀, àmọ́ àwọn tí wọ́n join group jẹ́ ọ̀tá Yorùbá. 70% àwọn tó wà ńbẹ̀, ọ̀tá Yorùbá ni wọ́n. Ṣùgbọ́n tó ní group gangan, ó lè má mọ̀ o. Àmọ́ ń tá a mọ̀ ni pé oríṣiríṣi aburú ló ti jáde láti inú group yìí. Lára ẹ̀ ni tó ń jà ńlẹ̀ ròyìnròyìn báyìí. Ẹni bá mẹni tí wọ́n ń pè ní Adémọ́lá Omíyalé, ní July 1st, 2021, tí àwọn DSS lọ fọ́ ilé olóyè Sunday Igboho, wọ́n kó àwọn 12 ọ̀tọ̀ọ̀tọ̀ níbẹ̀ níjọ́ náà. Lady K wà nínú wọn, Adémọ́lá Omíyalé yìí wà nínú wọn. Orin kan wà tá a máa ń play tó máa ń sọ pé Ìgbòho máa mi kàn. Awíkóńkó ló ṣe orin yẹn nígbà náà. Ẹ̀ẹ́dì tá a sọ pé Omíyalé àbúrò mi, ó mà ga ìfẹ́ Lady K, ìfẹ́ Olúwa ẹ̀ máa mà pa o. Omíyalé yẹn ló ń sọ ń bẹ̀. Omíyalé yẹn wà nínú àwọn 12 tí wọ́n kó nítorí Yorùbá lọ sí ọgbà DSS. Kí Omíyalé tó dé, ìrònú ìyá tí ò rí ọmọ mọ́, ìyá Omíyalé fòṣánlẹ̀, ó gbẹ̀mí mì, ó gbọ̀run alákejì lọ kí Omíyalé kan tó release ẹ̀ ní DSS office or DSS detention. Nítorí ilẹ̀ Yorùbá, business tómíyalé ń ṣe ó tán pátápátá, ó destroy, ó crumble kómíyalé tó padà dé. One man business, gbogbo wa ti mọ̀ pé tẹ́ni tó ní business ò bá ti ṣe mọ́, ayé máa gbàgbé ẹ̀ ní nígbà tó jẹ́ one man business ni. Ìtọ́mọkùnrin lose ó ti pọ̀ ju bó ṣe yẹ lọ kó tó di pé ó dé. Omíyalé dé tán, Gbogbo èrò ọkàn tèmi ni wípé láyé omíyalé ò ní dá sọ̀rọ̀ Yorùbá Nation mọ́. Ó dá sí o, kódà ó gbé wọ̀ bí ẹ̀wù. Kódà ńgbà yẹn lomíyalé ṣẹ̀ṣẹ̀ wá sọ pé iṣẹ́ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. Ọmọkùnrin dẹ̀ ń sa pátágbára ẹ̀ ká láìsẹ́ni tó máa sọ pé omíyalé gba kọ́bọ̀ mú fún ẹ kó lọ máa fi jẹun. Kò sì tọrọ, ó bá gbèsè ayé ẹ̀ lọ́bọ́ lọ ṣe dání. Ó kọ́ fìgbà kan lọ sí Bẹ̀nẹ̀ lọ́dọ̀ olóyè Ìgbòho, létà ó tún padà wá. Ṣùgbọ́n tó yani lẹ́nu ni pé ṣàdédé la rí ní ọ̀sẹ̀ tó kọjá tí audio olórí burúkú kan jáde, audio àgbàyà kan, ọ̀tá Yorùbá kan jáde, ló ṣe voice note, ló bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ sórí omíyalé yìí pé omíyalé ti gbowó, omíyalé ti balẹ̀ jẹ́ o. Mo post fídíò yẹn lánàá sórí Facebook. Ẹ̀yin tẹ́ ẹ bá ti wò ó, full video, mo post ẹ̀ lánàá torí mo sọ̀rọ̀ lé lórí ọjọ́ Sunday. Mo sì promise nínú fídíò tẹ́ ẹ wò lánàá yẹn pé lágbára Ọlọ́run máa gbé omíyalé wá live, ta tún wá ṣèlérí tó ṣe fẹ́mi, torí pé ìgbà tí mo gbọ́ audio yẹn, call pọ̀ jù láti Amẹ́ríkà, láti London, táwọn èèyàn pè mí pé bàbá, ẹ bá wa bá omíyalé sọ̀rọ̀, torí inú bí wèrè ló máa rínú tí ò ní bí ntọ́mọ yẹn lùsì ti pọ̀ ju pé kéèyàn kan tún máa wá rí dínkù ẹ̀ nítorí nǹkan kan téèyàn ṣe jìyà. Ṣe wọ́n sọ pé igi tá a bá fi gbòdì wọ́n ló máa ń sunṣu fúnni jẹ ni. Ó ṣe máa wá jẹ́ pé Yorùbá Nation yẹn làwọn kan tún máa máa parọ́ mọ́ nínú ẹ̀. Wọ́n ló ti gbowó lọ́wọ́ olóṣèlú, ó ń fáwọn èèyàn lóògùn tó máa pa wọ́n dànù lẹ́ Yorùbá, ẹ̀ òun ló fẹ́ dálẹ̀ Yorùbá rú. Audio yẹn sá sọ kábàkàbà nínú bá bí omíyalé ló bá wá sórí Facebook, ó wá sórí social media platform pé tó ẹ ṣeun o, ìǹtẹ́ fi sán lóore fóun yìí o, Yorùbá òun yọ̀ǹda o, òun yọ̀ǹda Yorùbá Nation fún yín. Nígbà tí mo gbọ́, àwọn tó gbọ́ tán wo fídíò yẹn láti lóyìnbó, wọ́n ṣáà pè mí. Nígbà tí mo wá rí i pé call yẹn pọ̀ lemọ́lemọ́, the same comment, the same complaint, èmi náà wá lọ sí page omíyalé, mo wá lọ wo fídíò yẹn. Á kódà omi bọ́ lójú mi torí pé ọmọkùnrin yẹn sunkún ni lórí fídíò yẹn. Mo wá ro ìyà tó ti jẹ sẹ́yìn lórí títorí Yorùbá Nation. Mo wá wò pé eléyìí ò ṣe é gbọ́, bíi kéèyàn parọ́ mọ́ lóyè Sunday Igboho pé ó lóun ṣe Yorùbá Nation, wọ́n ń gbowó lọ́wọ́ olóṣèlú, ó fẹ́ pọ̀ ọmọ Yorùbá dànù, kán wá ṣerú audio bẹ́ẹ̀ kò yàtọ̀. Ọmọ ìyà tó lóyè Ìgbòho jẹ lọ́wọ́lọ́wọ́ tó jẹ yìí, Sunday ọmọ yẹn, omíyalé yẹn bàjẹ́ nú ẹ̀. Ká tó wá gbọ́ pé rú ẹ̀ lọ́mọ kékeré ara ẹ̀ pẹ̀lú ogun tó lùs ìyá sì ó lùs ẹ̀ torí Yorùbá Nation. Ẹ mọ bí ìyà ṣe jẹ́ lára ọmọ. Omíyalé òṣè tó ti dàgbà ká bá sọ pé ìyá ẹ̀ ti darúgbó, rárá o, ọmọge nìyẹn o. Irú ọmọdé bẹ́ẹ̀ yẹn, nítorí nǹkan kan tó ṣe jìyà tí ìyá ẹ̀ ṣe kú, tóun náà lọ lò bí oṣù 2 3 lọ́dọ̀ DSS kan tó release ẹ̀, tó wá dé tán tá wá sọ̀rọ̀ burúkú sí i, èmi ò rò pé ó yẹ. Mo ní láti pe omíyalé ńgbà tí mo wo fídíò yẹn. Mo dẹ̀ ṣe fídíò, mo ṣe jáde, ṣùgbọ́n mo wá pe omíyalé fúnra mi, mo wá bá sọ̀rọ̀. Tẹkúntẹkún ló tún fi ń bá mi sọ̀rọ̀. Mo ní wò jèbùrẹ́, torí Ọlọ́run, bó o bá sọ pé ò ṣe mọ́, ṣé ìyà tó o jẹ ṣó o fẹ́ kó gbé ni? Tó o bá sọ pé ò ṣe mọ́, ikú tí yẹ ẹ kú, o fẹ́ kó waste nìyẹn. Tó o bá sọ pé ò ṣe mọ́, business yẹ tó ń tó lọ jìyà sí, tí business ẹ fi pin, ó ti jìyà yẹn gbé ni. Torí èèyàn kì í wariwo ọjà. Ọjà tá a bá lọ, ní tá a bá bá lọ sọ́jà la máa ń kọjú mọ́. Mo ṣáà bá sọ̀rọ̀, ó ṣáà ká lára reluctantly, ó lóun gbọ́. Mo tún pè jọ́ kejì, ó lẹ́gbọ́n mi, ó ní mo ti gbọ́ sà. Ó ní mi ò mo kò sí tó lè mú mi fi Yorùbá Nation lẹ̀. Mo ní ó need láti ṣe rí gbogbo àtàs èbú tí wọ́n bú èmi ò ṣe sọ. Àwọn ọ̀rẹ́ kan wà tán kì mí mọ́ rárá ń sìn. Ó ní tẹ́tí mi ń gbọ́ ń bò mí lójoojúmọ́ láàárọ̀ láàárọ̀. Ẹlòmíì àpíríṣì àfi bú mi, ẹlòmíì, I don't care. Ibi táwa ń lọ ní ká face.
Èyí tí mò ń sọ yìí, ó lè má yé ọ̀pọ̀lọpọ̀. Màá mú díẹ̀ wá fún wa nínú nǹkan tí mò ń sọ yìí, bí iṣu ṣe kú àti bọ́bẹ̀ ṣe bẹ́, torí kìí ṣe gbogbo wa la wo fídíò tàná tí mo post. Full video ẹ̀, ó wà nínú ìkànnì Facebook tẹ̀tí ń wò mí, ó wà nínú ìkànnì YouTube tẹ̀tí ń wò mí, ó wà live níbẹ̀ àti post ẹ̀ tipẹ́. Mo fẹ́ mú díẹ̀ wá àti audio yẹn kí gbogbo wa náà fi ti gbọ́ fún ìrántí, torí pé máa pé omíyalé wọlé, ó máa bá gbogbo wa sọ̀rọ̀, a máa gbọ́. Mo ti sọ fún kó stand by, anytime from now máa pè wọlé, but ẹ jẹ́ ká lọ wo bọ́rọ̀ yẹn ti ṣẹlẹ̀. Mo ń bọ̀.
Gbọ́ mi àbí láti máa wò mí kẹ́tẹ́kẹ́tẹ́, Omíyalé Adémọ́lá náà ló kọ́ mi. Ṣáájú gbogbo, kí Olúwa kó bùkún mi, kó bùkún olóyè Sunday Igboho. Ṣé mọ̀ pé mo máa ń sọ pé kí Olúwa kó bùkún orílẹ̀-èdè mi tí mo mọ̀ sí Yorùbá Nation, àmọ́ ó máa nídìí tí mi fi ní gbà náà bẹ́ẹ̀ wọlé lénìí. Torí wípé àwọn àgbà bọ̀ wọ́n ní igi gogoro má gún mi lójú òkèèrè láti wò ó. Ẹ ti fẹ́ máa sún mi kan ògiri. Màá play voice note kan jáde. Lẹ́yìn tí n bá play voice note tán, ẹni tó ṣe voice note yìí, àrọ́mọdọ́mọ rẹ̀ ò ní bọ́nú ìyàbọ̀ bá bí igba ọmọ wọn ò ní kù kan. Ẹni tó ṣe, obìnrin tó ṣe voice note tí mo fẹ́ play yìí, tó bá bí igba ọmọ wọn ò ní kù kan. Ogún wàá fi rúdurùdu rádaràda yé lògbèsí ayé ẹ̀. Bàbá ní bá ń ṣe máa á announce openly ní àní gọ́. Torí bá a bá gbọ́, kò sí ń tẹ́ fún wa, bá a sì gbọ́ náà, kò sí tí ó ṣẹlẹ̀. So kí èèyàn ẹsẹ̀ wàá máa mú àtàmọ́ mọ́ àtàmọ́ yẹn, ayé obìnrin tó ṣe voice note tí mo fẹ́ play, gbogbo nǹkan tó ti gbélé ayé rẹ̀ sí ni ó dàrú mọ́ lójú. Àlùbáríkà àwọn tó lódùmarè kórè ayé lé lọ́wọ́.
Owó ẹrú ó tó gẹ́, owó ẹrú ó tó gẹ́, owó ẹrú ó tó gẹ́ ní orílẹ̀-èdè Yorùbá. Ẹ jọ̀ọ́ gbogbo lé, ọ̀rọ̀ kan ni mò ń gbọ́ látòkè nípa pé ó ṣe ọ̀rọ̀ ògùn, kò ṣọ̀rọ̀ ògùn. Ẹ jọ̀ọ́, ẹ má jẹ́ ká mú ní kékeré o. Ẹ má jẹ́ ká mú ọ̀rọ̀ ògùn yìí ní kékeré, nítorí wípé àwọn ọ̀tá tó fojú jọ̀rẹ́ wọ́n pọ̀ láàrin wa o. Mo dẹ̀ tún gbọ́ tó sọ wípé Démọ́lá kan, omíyalé kan ló ṣológun pákọ̀, ṣómíyalé lórúkọ ẹ̀. Wọ́n lóun ló fẹ́ tún gba ìbọ̀dè. Wọ́n ní Démọ́lá yẹn ló tún fẹ́ gbàbọ̀dè láti ọ̀dọ̀ àwọn olóṣèlú tó tún fẹ́ fi sọ àwa ọmọ Yorùbá Nation lẹ́nu. Ṣó ti yé yín? Ẹ jọ̀ọ́, ẹni tó bá mọ Démọ́lá Omíyalé yẹn, ẹ bá wa mú dáadáa o, ẹ mú re o. Ẹ bá wa mú Démọ́lá Omíyalé, ẹ bá wa mú re o. Ó ti gbàbọ̀dè ní o, ẹ má jẹ́ ká fojú kékeré mu. Démọ́lá yẹn ti gbàbọ̀dè. Ẹ dẹ̀ bá wa ránṣẹ́ sí bàbá wa Ṣìfọ́ Sunday Ìgbòho. Ó fẹ́ bà orúkọ ẹ̀ jẹ́ ni o, ó fẹ́ bà orúkọ bàbá wa Sunday Ìgbòho jẹ́. Démọ́lá yẹn ló ń lò ó, Omíyalé ló ń lò. Omíyalé yẹn, òun ló fẹ́ gbàbọ̀dè fún bàbá wa Sunday Ìgbòho. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mú re o, ẹ má fi ojú kékeré mú ọ̀rọ̀ yìí o. Ẹ má fojú kékeré mú ọ̀rọ̀ yìí, ọ̀rọ̀ yìí ò ń ṣọ̀rọ̀ kékeré o. Ẹni tó bá mọ Démọ́lá Omíyalé, ẹ jọ̀ọ́, ẹ bá wa mú re. Òun ló fẹ́ gbàbọ̀dè fún wa o. Ó kújọ́ kan, ó kújọ́ méjì tá fẹ́ lọ declare. Démọ́lá yìí ló fẹ́ wá takò wá o, òun ló fẹ́ dènà Yorùbá Nation báyìí o. Ẹ jọ̀ọ́, ẹ bá wa mú re o, ẹ má mọ̀rọ̀ yìí ní kékeré o. Ọ̀rọ̀ ògùn yẹn, òun ló fẹ́ lo Démọ́lá yẹn fún. Òun náà dẹ̀ mọ̀, ó ti lọ gbowó. Démọ́lá Omíyalé ti lọ gbowó ni o. Ẹ jẹ́ ẹ bá wa kígbe ẹ̀ síta o, ẹ bá wa kígbe ẹ̀ síta. Owó orú tó gẹ́, ó tún fẹ́ fà wá lọ sí oko èwo ẹrú ni o. Démọ́lá Omíyalé ló fẹ́ fà wá lọ sóko èwo ẹrú o. Ẹ bá wa mú re o. Ẹ jọ̀ọ́ o, gbogbo ayé, gbogbo ọmọ Yorùbá Nation, ẹ bá wa mú Démọ́lá Omíyalé re. Ó fẹ́ borúkọ bàbá wa Sunday Ìgbòho jẹ́ ni o. Ó tún fẹ́ kọ́ràn sí ara ẹ̀ lọ́rùn láì ṣàwá ni o. Bẹ́ẹ̀ ni, Yorùbá Nation ti dúró, ó ti dúró o. Démọ́lá Omíyalé, ọwọ́ ti bẹ́ẹ̀ o, ọwọ́ ti bẹ́ẹ̀ o. Lè rí nǹkan kan ṣe fáwọn ọmọ Yorùbá Nation. Ó fẹ́ gbàbọ̀dé ni, ó fẹ́ gbàbọ̀dé. Ó máa bẹ́ẹ̀ kó lọ gbàbọ̀dé ẹ sọ́hun o. Ẹ bá wa mú Démọ́lá Omíyalé re o. Ẹ má fojú kékeré wo ọ̀rọ̀ yìí o. Ẹ pariwo síta o, ẹ pariwo síta, nítorí ìjọ declaration wa ti fẹ́ dé tán o. Ẹ pariwo síta o. Ọ̀rọ̀ mi ò ju báyìí lọ o. Ẹ ṣé o. Òwò ẹrú ó tó gẹ́ o, ó tó gẹ́, ó ti sú wa o, ó ti sú wa. Démọ́lá Omíyalé, ó ti sú wa o. Démọ́lá Omíyalé, má kó wa sóko ara jẹ́ o. Ẹ ṣé o.
Kì í bínú, kì í bínú, ọmọ àlè èèyàn ní sí fà á. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí mo gbé ń gbá yín? Ṣé a kì í nífẹ̀ẹ́ ilẹ̀ bàbá ẹni ni mo nífẹ̀ẹ́ ilẹ̀ bàbá mi ni? A kì í nífẹ̀ẹ́ olóyè Sunday Igboho Òòṣà ni mo nídìí olóyè Sunday Igboho ni? Ẹ wá bẹ̀rẹ̀ sí ní bà mí lórúkọ jẹ́. Ẹ wá bà mí lórúkọ jẹ́ lórí nǹkan tí ò nítumọ̀, lórí tẹ́ ẹ̀ ṣèwádìí yín lé lórí. Olóyè tí Sunday Igboho Òòṣà, bàbá tí ń ṣe ọjọ́ òbí ní ìsìn, yóò ti fẹ́ lé ní àìmọye ọdún, kí n má dákọ̀ ọdún kan. Olóyè tí máa ń ṣe ìwòsàn ọ̀fẹ́ fún àwọn èèyàn.
Ní ọ̀kọ̀ọ̀kan òjèòjì ní orí oríṣiríṣi irú àrùn tó bá ń ṣe àwọn èèyàn, kódà àwọn tó máa ṣe iṣẹ́ abẹ fún ẹlòmíì. Kí ló wá dé? Àwa la fẹ́ ṣe tọdún yìí. Ara obìnrin kan, ìyá kan tí ò ní jèrè ọmọ, tó jẹ́ pé gbogbo ohun tó fi àárọ̀ rẹ̀, tó fa àárọ̀ rẹ̀ kó jọ, ọ̀sán ni ó dàrú dèbòlè tàṣí pé yóò dálẹ̀. Ọwọ́ mú orúkọ mi, ó fẹ́ borúkọ mi jẹ́ pé ẹ oògùn yẹn o, ọwọ́ ìjọba la ti gbà ó, a fẹ́ máa pààyàn ní. Èmi ọ̀dàlẹ̀? Ó tó kẹ́ ẹ pè mí lọ́dàlẹ̀, ẹ̀yin olórí burúkú àfibisólóore. Ó tó kẹ́ ẹ pè mí lọ́dàlẹ̀, màá wá bẹ̀rẹ̀ sí ní wùwà yẹn. Ṣèbẹ́ ẹ ti pè mí lọ́dàlẹ̀? Èmi ni mo fẹ́, èmi mi ò fẹ́ kẹ́ declare Yorùbá Nation. Èmi níjọba gbowó fún, èmi làwọn olóṣèlú gbowó fún tí mo fẹ́ máa pa yín àbí? Kàkà kẹ́ borúkọ mi jẹ́, màá fi Yorùbá Nation lẹ̀ fún yín. Màá ṣe kí ni? Màá fi Yorùbá.
Léraléra ni wọ́n ń lulẹ̀ lórí ipò fẹ́ ròkè òkun. Farabalẹ̀, ó ti gún bẹ̀. First Excellent Able Travels and Tours Limited ni yóò mú ọ débẹ̀. Ṣíṣètò ìwé ìrìnnà dìrọ̀rùn. Lílọ sí Mecca òun Jerusalem. Ìṣètò lẹ́gbẹ̀ẹ́ lókè òkun. Iṣẹ́ kíkọ́, kíkàwé lókè òkun. Ìrọ̀rùn ní. Pàápàá ètò fún wíwọlé sílé ìwé American University Mauritius fún diploma, 2 to 4 years degree program àtàwọn ẹ̀kọ́ míì. O tún lè lò láti parí ètò ẹ̀kọ́ rẹ ní USA, UK tàbí Malta, níbi táwọn ọgbà ilé ẹ̀kọ́ yìí wà. First Excellent Able Travels and Tours Limited ló ń bá ní ṣe é nírọ̀rùn. Wọ́n gba òǹtẹ̀ lọ́wọ́ ìjọba pẹ̀lú àwọn àjọ elétò ìrìnnà ojú òfurufú. Wọ́n ṣe é fọkàn tán. Ìgbésẹ̀ wọn yára kánkán. Kàn sí wọn lónìí ní nọ́mbà 45 Sókẹ́nù Road, Òkè Ìjẹun, Abẹ́òkúta, Ògùn State. Ẹ tún lè kàn sí www.excellenttravels.com.ph tàbí kó o pè +639 174 163 562 tàbí 09055052472. First Excellent Able Travels and Tours Limited. Ẹ kú iṣẹ́, kú iṣẹ́ pẹ̀lú òótọ́ ọ̀nù tẹ́ ẹ fi ń ṣiṣẹ́.
Ẹ káàbọ̀ padà. Bọ́rọ̀ ṣe rí lẹ gbọ́ yìí. Oníyàlé yarí ńgbà náà pé sẹ́ òun ò ṣe Yorùbá Nation mọ̀, wá fílẹ̀ fún yín. Èmi ṣàpè, mo bá sọ̀rọ̀, ṣùgbọ́n mo ṣèlérí kan nínú fídíò yẹn pé lágbára Ọlọ́run, màá tún pe Omíyalé wá live, tó wá bá gbogbo ọmọ Yorùbá sọ̀rọ̀, gbogbo ọmọ Yorùbá tó wà nílùú Nàìjíríà àti lókè òkun, torí ọ̀pọ̀lọpọ̀ ṣáà ń dá mi láàmú pé báwo wá ní Omíyalé. Ẹ má worry, á wá fẹnu ara ẹ̀ sọ fún yín pé lágbára Ọlọ́run, òun ti jáwé elépo bọ́tí. Wọ́n máa kó Omíyalé wọlé sí, á bá wa sọ̀rọ̀ kí gbogbo wa ká tẹ́tí ká gbọ́. Bákan náà, máa ṣe ojú òpó lẹ̀ kí gbogbo wa náà ká sọ ní tá a bá rí sí ọ̀rọ̀ yìí.
Hello.
Hello, Omíyalé.
Yes, sir.
Ẹ mà káàsán.
Ẹ káàsán, sir.
Ẹ kú déédé àsìkò yìí o.
Yes, sir.
Yà, mo wà ní live program, gbogbo ọmọ Nàìjíríà ló dẹ̀ ń gbọ́ yín báyìí.
Yes.
Mo fẹ́ àkọ́kọ́ náà, ọmọ Nàìjíríà rán mi sí ẹ pé jọ̀ọ́, torí Ọlọ́run, Omíyalé, wọ́n ní kẹ́ ẹ jèbù rẹ̀ ọ̀rọ̀ ọjọ́ sí, wọ́n ní kẹ́ ẹ gbàgbé ẹ̀. Now, when I called you, ẹ bá mi sọ àwọn ọ̀rọ̀ kan pé ó ti tán. Sógbọ́n ọmọ Yorùbá káàkiri ayé fẹ́ gbọ́ pé sọ̀rọ̀ yẹn ti tán. Are you still with us? Wọ́n fẹ́ gbọ́. Ó yá o, ẹ bọ́ ọmọ Nàìjíríà sọ, ẹ bọ́ ọmọ Yorùbá gbogbo àgbáyé sọ̀rọ̀.
Mo kí gbogbo ọmọ Yorùbá ní ilé lóko àti ní ẹ̀yìn odi tí eléèbó mọ̀ sí diaspora pé a kú dédé àsìkò yìí, àdẹ̀kù bí ojú ọjọ́ ṣe rí, a kú ìjìjàgbara fún ìtúsílẹ̀ ìran Yorùbá kúrò nínú oko ẹrú, tí Ọlọ́run Olódùmarè ó mú wa délẹ̀ lérí.
Àmín.
Ṣáájú ohun gbogbo, ká fi ọpẹ́ àti ìyìn fún ọba tó ṣẹ̀dá wa ní Olódùmarè. Mo dẹ̀ lẹ́yìn Olódùmarè, mo kí gbogbo àwọn tí Olódùmarè gbé agbára lé lọ́wọ́ tí wọ́n ń ṣàkóso ìjọba ayé. Kọ́lọ́run kó má dáwọ́ kẹ́ẹ̀dúró lórí gbogbo wa.
Àmín o.
Jẹmọ̀, kò sí ẹni tí rínú tí kì í rí.
Ọmọ àlè èèyàn náà sì í bẹ̀ tí kì í gbà. Nítòótọ́, àwọn ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ tó jẹ́ kí n bínú, àmọ́ padà pé àrònú mi àti ọ̀dọ̀fin láti ṣe ìwàásù fúnra mi pé kò yẹ kí ó rí bẹ́ẹ̀, orí bíbẹ́ kọ́ ni oògùn orí fífọ́. A rẹ̀ dúpẹ́ lọ́wọ́ àwọn bàbá mi, Professor Banji Akíntóyè pẹ̀lú olóyè Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà, fún àdúrótì àti ìnígbàgbọ́ nínú ẹni léyìí tí ó ṣẹlẹ̀ láti ọ̀dọ̀ wọn. Ṣe mọ̀ pé irú ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ yẹn, àwọn àgbà bọ̀ wá ní irọ́ tí yóò jọ tẹni, kí Olódùmarè kó má jẹ́ kí wọ́n pa mọ́ ni.
Àmín o.
Ọdọọdún a máa ń ṣe ọjọ́ ìbí olóyè léyìí tó jẹ́ pé èmi ni mo máa ń ṣe agbátẹrù ẹ̀. Nínú ọjọ́ ìbí yẹn la ti máa ń ṣe ìwòsàn ọ̀fẹ́ fún gbogbo àwọn ọmọ Yorùbá tí wọ́n ní ìpèníjà kan àbí ìkejì, léyìí tó jẹ́ wípé iṣẹ́ abẹ léyìí tí owó rẹ̀ ò bá pọ̀ jù náà máa ń wà níbẹ̀. Ìgbà tó wá sásìkò tá a fẹ́ ṣe é, tá a ló ń pe yamọ tọdún yìí náà, tí èèyàn kan wá jáde tó ní ìjọba àpapọ̀ àbíjọba àbìkan há oògùn, torí náà nǹkan o, omíyalé ti gba oògùn tó fẹ́ há ọmọ Yorùbá, ó fẹ́ máa pa wọ́n ni. Ẹ mọ̀ pé ó jọra wọn. Ìdí nìyẹn tí ìbínú yẹn fi wáyé. Àmọ́ pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, ilé tí a kọ́ òun ni Yorùbá Nation. Àwa ò dẹ̀ lè gbàdúrà pé kó wó. Ẹ̀gà ní fara rẹ̀ kọ́lé, òun náà ní tó máa ń fẹnu ara rẹ̀ túká. Àwa ò ní dà gẹ́gẹ́ bí ẹ̀gà. Èyí táwa ti rawọ́ lé, afẹ́ pé débi èrè ni kádẹ̀ṣe débi àṣelà tó kí gbogbo ọmọ Yorùbá ó fọkàn balẹ̀ wípé kò ní í séwu lẹ́gbẹ̀rún ẹ̀kọ́ àti gèrè àparò. Gbogbo àwọn tákàdé lọ́sàkà òru kan tá ń da ìrìn àjò Yorùbá Nation rú, kí Ọlọ́run ó jọ nínú àánú ẹ̀ kó bá wa yọ wọ́n jìgá, kó bá wa yọ wọ́n lẹ́yọ kọ̀ọ̀kan bí ẹni yọ jìgá, ká lè bá àtètè ṣe kí ni, ká lè bá àtètè dé ibi tí Olódùmarè mú wa rè, torí pé ibi tá à ń lọ ò jìnnà mọ́, ibi tá à ń yà ló pọ̀. Bàbá wa ń rí ọ̀pọ̀lọpọ̀ àwọn ìpèníjà kọ̀ọ̀kan báyìí, ṣe mọ̀ pé yóò máa fún èèyàn ní ìrẹ̀wẹ̀sì ọkàn. Èyí nìyẹn tí èmi fi bínú sọ̀rọ̀ yẹn. Mú dẹ̀ dúpẹ́ pípẹ́ àwọn bàbá wa gbé ìgbésẹ̀ kan máa ń kóbó lórí ẹ̀, bá sì wò wípé ọdún àìtí ní ẹ̀ka tí ń fi ìyà jẹ àwọn tó bá ń ṣàṣemáṣe kò tí ì jẹ́ kó ní kálukú máa fi gbogbo ara bẹ́ẹ̀ máa kóra ẹ̀ ní ìjánu. Torí pé ká ní irú ẹni tó sọ ọ̀rọ̀ yìí, ká ní pé wọ́n rí i yálẹ̀ fún ní ìjìyà tó tọ́, àwọn máa sọ pé ọ̀dà ẹ̀rí máa jẹ́ mi ìṣó rẹ tó ní kó o ta ọmọ kò ní fẹ́ sírú ọ̀bọ̀n mọ̀ pé pẹ̀lú reaction mi, irú rẹ̀ ò ní fẹ́ wáyé mọ́, torí pé àánú ò ní fẹ́ kí wọ́n tún purọ́ mẹ́lòmíì màlúwẹ̀ tàbí pẹ́niyàn wà tán bínú. Èmi Adémọ́lá mo ní alẹ́ òfin Yorùbá Nation lẹ̀, mi ò dẹ̀ ní fi ilẹ̀ láéláé. Níwọ̀n àbá èèyàn kan ló lè mú mi kúrò nínú Yorùbá Nation tí mo lè rí tó lè sọ pé about turn, èmi ní ó dẹ̀ sí about turn ìlú Olóyè Sunday Igboho, ó ní bàbá mi. Níwọ̀n bá àgbà tí ò bá dẹ̀ ti sọ pé ó ti tó gẹ́, èmi ò kí because tá a bá ń purọ́ fúnra wa lókù. Mi ò mọ ẹlòmíì nínú Yorùbá Nation tó yàtọ̀ sólóyè Sunday Igboho àti àwọn bàbá mi kọ̀ọ̀kan tí a tún gbà fún káàkiri, torí mi èyí dún bí irọ́, ìdí òótọ́ ni wọ́n máa ń wà ní ìgbà gbogbo. Because ẹni tó mú orílẹ̀-èdè ìta fẹ́ kúrò lára ẹ̀ wò ó ju irọ́ tí a fi ń ṣe gbogbo ìgbésí ayé wọn lọ. A tún gbọ́dọ̀ wá jókòó sórí irọ́ pé irọ́ yìí náà làwa náà wà máa fi ṣèjọba orílẹ̀-èdè Yorùbá Nation. Fún ìdí èyí, mo kí gbogbo ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí i. Mo lù yín lọ́gọ̀ọ́ ẹnu ní ìdí ọmọ báwọn èèyàn fẹ́ràn mi tó báyìí. Àfìgbà tí mo tó rí i ni mo wá rí pé lóòótọ́ ẹni tá a bá fẹ́ràn a kì í fẹ́ kó ṣubú.
Ẹni tá a bá fẹ́ la máa ń dàgbọ́n láti pé ọ̀bá àtàkìtì ọ̀bá àforídélẹ̀. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá pátápátá, lágbára lọ́wọ́ Ọlọ́run, àní súra wa. Àbáríkà àwọn tọ́lọ́run kólé ayé lé lọ́wọ́. Òmìnira, èmi máa sọ pé Ọlọ́run lè já gbòmìnira. Torí omi ìnira ní Nàìjíríà gbà tó dòmìnira mọ́ wọn lọ́wọ́. Omi ìdẹ̀ra, omi ìrọ̀rùn, omi ìfọ̀kànbalẹ̀ làwa ó gbà tí gbogbo wa sì ṣe kíni táàjò yàgí ní yòjò táàjò wọnú orílẹ̀-èdè wa. Gbàtí mo bá mi Àdìsá ọmọ Adéyẹmọ sọ̀rọ̀, ó ní ká má ka oṣù, ọjọ́ àti ọ̀sẹ̀ ní ká kà sí ìkéde pé orílẹ̀-èdè wa àsíá rẹ̀ ti fẹ́ lẹ́lẹ́lẹ́lẹ́. Tó èmi ní ìgbàgbọ́ nínú Ọlọ́run ọba tó ní mí pé ìran Yorùbá ti kúrò lóko ẹrú o, àti lóko ẹrú mọ́. Nǹkan tá a kàn ní ìdí ni sàtífíkẹ́ẹ̀tì tí Olódùmarè ń bá wa kọ lọ́wọ́. Sàtífíkẹ́ẹ̀tì yẹn là wá sí ìmọ̀ ọjọ́ pàtó tí wọ́n ó fi lé wa lọ́wọ́ lẹ́yìn tẹ́mi sì mọ̀ pé kò ní pẹ́, kò ní jìnnà. Mo dẹ̀ tó fi àsìkò rírọ gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation pé ká lọ múra o fún ìpèníjà èyí tí ó ga tí ó gàgàrà lẹ́nu ọjọ́ bíi 3 tá a fẹ́ kó sí. Torí wípé kí ni àwọn aráàlú tá à ń ṣe káàkiri àwọn ìpínlẹ̀ wa tí wọ́n rìn dìstọ́ọ̀bù wa, tí wọ́n ò fún wa ní problem, á bẹ̀rẹ̀ sí ní mọ́ ní problem bẹ́ẹ̀ báyìí. Torí pé wọ́n ti ṣí àwọn gómìnà lẹ̀ pé káwọn náà máa ṣe ìpolongo ìbò. Èmi wà á rọ̀ wá pé ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà tó fi ọgbọ́n ṣe é. Ẹ jẹ́ ká máa fi ọgbọ́n ṣe gbogbo ibikíbi tá a bá ti ń lọ báyìí. Ẹ má jẹ́ ká hùwà jàgídíjàgan torí àwọn náà ní sójà, àwọn náà lọ ọlọ́pàá. Tèmi bá láyẹta, ǹjẹ́ gbogbo àwọn tí mo kó sẹ́yìn ló ní? Ẹ dákun, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ ká máa ṣe ní pẹ̀lẹ́ kùtù. Ọlọ́run ò ní jẹ́ ká pàdánù ẹnì kankan kó tó di wípé a gba òmìnira yìí. Mo dẹ̀ fàkókò yìí mo fi pé ọmọ Yorùbá níjà lórí ọ̀rọ̀ Àdògán àtàfà Àfàtáì. Bàbá wù báyìí ní ẹ̀sìn tí ń lo ọdún 2 tí wọ́n ti dolóògbé. Wọ́n dẹ̀ dìsáàfù ká fún wọn ní befitting burial. Mo rọ gbogbo ọmọ Yorùbá, ẹ gbé ikọ̀ dìde láti rí wípé kí ni òkú Àdògán àti Àfà Àfàtáì jẹ́ ìtẹ́wọ́gbà lọ́wọ́ ìjọba. Ẹ jẹ́ ká ṣe ẹ̀yẹ ìkẹyìn fún wọn. Ọmọ Àdògán àbígbẹ̀yìn Àdògán ṣẹ̀ṣẹ̀ lé ní ọdún kan ni, léyìí tó túmọ̀ sí wípé ọmọ gan ọ̀dá bàbá rẹ̀ mọ̀. Ọmọ kejì ọdún 4 ó lé ńlọ ọdún 5. Ọmọ yóò fi gbogbo ara mọ bàbá tó bí wọn lọ́mọ. Ẹ jẹ́ kí bàbá wọn ní ojú orí, ojú orí àátọ́ka sí. Wọ́n ti ẹ̀ máa ń sọ fọ́mọ pé lọ́rẹ̀ẹ́ ṣàdúrà lójú orí bàbá rẹ̀. Ẹ dákun, níbo lójú orí Àdògán àtàfà Àfàtà? Ẹ̀yin ọmọ Yorùbá, ẹ sì dákẹ́ lórí ọ̀rọ̀ yìí. Adìẹ yìí náà rán kú sámà dẹ́yìn rẹ̀ nu. Ẹ dákun, mò ń bẹ̀ yín ní o, mò ń bẹ̀ yín ní o. Àti pé ẹ̀yin bàbá wa tẹ́ bí àgbààgbà, ìgbésẹ̀ wo lẹ ti gbé, ọ̀nà wo lẹ ti gbà láti ẹ̀sìn rán ó sì rọrùn méjì mẹ́ta mẹ́rin tẹ̀yìn yọjú sí mọ̀lẹ́bí Àdògán àtàtà àtàtà? Àwọn àgbà bọ̀ wọ́n ní owó fún mi ò tó èèyàn. Tí wọ́n bá lọ́n fún wọn lówó, èlé lẹ̀ ń fún wọn. Ẹ yọjú sí wọn, ẹgbẹ́ wọn mọ̀ wípé ìran Yorùbá ní wọn lọ́kàn o. Wọ́n sì borílẹ̀-èdè tá a lọ, á ní nǹkan gbòógì láti sọrí àwọn méjèèjì. Lọ́wọ́ Àdògán kéré jọjọ lọ́jọ́ orí, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, tí kì í bá ṣe tọlọ́run, nǹkan ní ọ̀dà tó ń bẹ̀rẹ̀ yẹn, because kò bá máa oní ọ̀bá di ẹni tí yóò máa ṣe bí aláǹgbọ̀nà látàrí tó ṣẹlẹ̀ sí. Àti ṣe sọ tí wọ́n bọ́kọ rẹ̀ sọ̀rọ̀ níbi 30 minutes lẹ́yìn ìgbà náà kan bẹ̀ pé ọkọ náà ti ṣe kí ni kò ti jọ́lọ̀ ní pé sọ́nà bó ṣe lè rí lára èèyàn pẹ̀lú ọjọ́ orí ẹ̀. Ìyá tó bí Àdògán, ìyá ìdí ìbálàǹsì dè sí i látàrí pé kí ni Àdògán jẹ́ dáúdù ilé òkú tó gbé ilé ró. Àdògán lẹ́gbọ̀n tó lábúrò, àmọ́ ìlòpó tó di inú ilé mú. Torí náà nǹkan tó rọ gbogbo ẹ̀yọ́ ọmọ Yorùbá pátápátá, ẹ má gbàgbé mọ̀lẹ́bí Àdògán o, ẹ má gbàgbé mọ̀lẹ́bí Àdògán o, ẹ má gbàgbé mọ̀lẹ́bí Àdògán o. Àpapọ̀ ẹ sì gbìyànjú wọn rán ọmọ kan àbí méjì jáde yunifásitì. Àdògán ò tí ì rán ọmọ jáde primary dèdè àti ìpéjọ ìrán ọmọ jáde yunifásitì. Ọjà nítorí ọlọ́jọ́ ọ̀nà tó yàtọ̀ síra wọn. Olówó ó fi ilé rẹ̀ lẹ̀ nílùú Òṣogbo, ó wá darapọ̀ mọ́ ìjìjàgbara láti gba ìran rẹ̀ sílẹ̀. Wọ́n wá pa Fúlàní pa wọn àpáǹpá pé gbogbo ìgbà táwọn kojú àwọn ará bí inú igbó wọn pa wọ́n pa sí inú ilé ọ̀gá rẹ̀ tó ní ìgbàgbọ́ sí jùlọ. Èmi náà nǹkan ọmọ Yorùbá, ẹ má jà á afibi sólóore, ẹgbẹ́ agbárùkù ti mọ̀lẹ́bí Àdògán. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o, ẹ ṣé, ẹ kú àkókò ráńpẹ́ ẹ fún mi láti wí wótòwórò tí Olódùmarè ní kí n mọ̀ ọ́ wí. Èmi o, mi ò kúrò nínú Yorùbá Nation. Ọlọ́run Olódùmarè ló sì gba òmìnira wa fún wa. Ẹ ṣé o.
Tó Adémọ́lá Àdògán, Adémọ́lá Omíyalé, ẹ ṣeun gan, adúpẹ́ lọ́wọ́ yín o. Ó sì dá mi lójú pé gbogbo ọmọ Yorùbá pátá náà ni wọ́n dúpẹ́ pátápátá lọ́wọ́ yín. Ẹ jọ̀ọ́, ẹ bá mi gbé fóònù wa. Ṣé ẹ sì máa hold on káwọn èèyàn bí yín léèrè béèrè, àbí ẹ máa wo ètò yìí lọ kẹ́yìn náà lè máa bá wa dáhùn sórí comment? Hello, Omíyalé, hello.
Ẹ lọ́gbà.
Mo ní ṣé ẹ sì máa hold on káwọn èèyàn bá pè wọlé kẹ́ ẹ lè dá wọn lóhùn béèrè, àbí ẹ máa bá ètò yìí lọ bẹ́ẹ̀, ẹ máa wò ó lọ kí ẹ fi?
Ẹ máa dá wọn lóhùn, a máa dáhùn ìbéèrè.
Ok, ẹ ṣeun yà ẹ.
Máa dáhùn ìbéèrè.
Hello, mò ń gbọ́, mò ń gbọ́ yóò Omíyalé.
Kí ló sọ? Mo ní mo máa dáhùn ìbéèrè tá a bá bí mi.
So nọ́mbà tí ẹ máa pè sí òun náà ní 0901, ó ní 0901946 964 1822. Òun náà lẹ́ wò lójú wòran wa yẹn, 09019641822. Ẹ̀yin tí ẹ bá fẹ́ bá Omíyalé sọ̀rọ̀ live and direct, Omíyalé sì wà ńlẹ̀ o, yóò gbọ́ nǹkan tẹ́ ẹ bá sọ, ó sì ready láti attend sí ìbéèrè tẹ́ bá fẹ́ bí. Ó bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ kí náà ni, ó yá o, láàrin ìṣẹ́jú 2, torí ètò ṣìkù àti ìparí ẹ̀. Ẹni tó bá fẹ́ bá Omíyalé sọ̀rọ̀, ìlà ti ṣí, 09019641822 ní pápápá, ó yá. Ṣé call yìí ń jára wọn ní àgbà o? Call yẹn jára wọn. Hello. Hello. Yes. Ẹ ra sá. Yes sir.
Ọmọ ìlú Omíyalé. Àrídá sí yín ni o.
Omíyalé, ṣe ń gbọ́ wọn?
Àrídá sí yín ni o, ẹ kú jẹ́ o. Ẹ máa bá bẹ́ẹ̀ yín lọ o, àwa nífẹ̀ẹ́ yín o.
Wọ́n ń gbọ́ yín. Ẹ ṣé o.
Wàá jọ délé ẹ̀ lè o.
Àmín, àmín. Ẹ ṣé gan o.
Ọ̀dọ̀ bàbá báyìí bàbá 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 níbi àwa náà sí yín o.
Ẹ ṣé.
Ẹ kú jẹ́ o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Sà.
Yín lẹ̀ o.
Ẹ sà. Omíyalé náà dá yín lóhùn lẹ́ ṣe wọn o.
Ẹ ṣé, mo dúpẹ́ o, ẹ kú ìfẹ́. Olódùmarè á nífẹ̀ẹ́ yín náà o.
Àmín, àmín. 09019641822. Ó kù ẹnìkan tí mo fẹ́ gbà sí, torí pé ètò sì ń lọ, ètò tí ì parí ní pápápá. Tó nígbà tí kọ́ yẹn kò yé mi o, kọ́ yẹn ń jára wọn gan-an, kò sí báyìí fẹ́ ṣe. Tó gbogbo ẹ̀yin tí ẹ bá wa dá sí, gbogbo yín lẹ ṣe o. Òun náà, ọ̀rọ̀ náà la gbọ́ lẹ́nu Omíyalé. Ṣé Yorùbá bọ̀, Wọ́n ní ẹnu oníkàn báyìí náà la ti ń gbọ́ pọ̀n mú, ẹnu oníkàn la ti ń gbọ́ pọ̀n. Èmi lèmi sọ nígbà náà, ṣùgbọ́n Omíyalé tí wàá fẹnu ara ẹ̀ sọ bọ́rọ̀ ṣe rí. Kódà ó tún pè wá sí àwọn àkíyèsí kan tó jẹ́ pé gbogbo Yorùbá ò tiẹ̀ kọbi ara sí. Àwọn méjì tí wọ́n pa sílé olóyè Sunday Igboho, Àdògán àti Àáfàá Fatai, wọ́n sọ fún wa pé ká má má gbàgbé àwọn méjèèjì, torí pé DSS kọ̀ wọn gbókùú wọn lẹ̀ o, wọn sì sọ ibi táwọn gbókùú wọn sí. Wọ́n wá ní pé kò dáa kí àwọn ọmọ yìí, àwọn ọmọ tí àwọn méjèèjì fi sílẹ̀ sáyé, kí wọ́n má mọ ojú olórí bàbá wọn. Ó pe Omíyalé pé gbogbo Yorùbá wípé ẹ jẹ́ kí gbogbo Yorùbá dìde gírí o, kí á lọ́ọ́ make sure wípé a gba òkú àwọn méjèèjì yìí, wọ́n sì fún wọn ní, wọ́n sì sin wọn bó ti yẹ kí wọ́n sin wọn gan, bó ti tó àti bó ti yẹ. Omíyalé jẹ́ pé yé wa pé ọmọ kékeré, ọmọge, ó ní ìyàwó Àdògán. Kódà ọmọbìnrin náà ṣẹ̀ṣẹ̀ bímọ ní nǹkan ṣẹlẹ̀ sọ́kọ ẹ̀, bóyá ló ti pọ̀sẹ̀ kan tí nǹkan náà tí ó bí ọmọ náà tí nǹkan ṣẹlẹ̀ sí bàbá ọmọ náà ẹ̀, débi wípé ọmọ ò tiẹ̀ lajú mọ́ bàbá ẹ̀. Àkọ́bí náà tó bí kì í mọ bàbá ẹ̀ náà rẹpẹtẹ, ó ló ṣẹ̀ ń lọ ọmọ ọdún 4 ni. Tó ẹ wá rí pé nǹkan ńlá ni, ìṣẹ̀lẹ̀ ńlá gbáà ni. Ọlọ́run á máa ṣàánú wa. Ẹ jẹ́ ń dá tọ́mìnà, mò ń padà bọ̀.
Ńlá.
Ọ̀rọ̀ yìí mọ̀lẹ́ ó bẹnu tán ṣẹlẹ̀.
Gbáǹkọ́gbì làwọn ìṣẹ̀lẹ̀ ìgbàdégbà tó tún wáyé báyìí o. Ó sì gba kéèyàn ó fi kọ́gbọ́n. Ó ti wá tó àsìkò wáyé láti fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n tí kì í jẹ́ ká pé àgbà níwèrè. Ìkànnì BGI TV túbọ̀ ń mú tuntun wá lórí ìṣẹ̀lẹ̀ ńlá. Ìṣẹ̀lẹ̀ ńlá lètò tó pọn dandan kí ẹ gbọ́. Kí ẹ sì tún jàǹfààní ẹ̀kọ́ tí kì í mú ní jèsí kóòtù ọ̀ràn tàbí lùgbàdé burúkú. Pẹ̀lú Alhaji Aláwìyí Adébáyọ̀ tí gbogbo ayé mọ̀ sí Bàbá Gbàgede Ìmọ̀ lọ́sọ̀ọ̀sẹ̀. Ìwọ ní ìṣẹ̀lẹ̀ ńlá lọ́wọ́ tàbí ní ìrírí ìṣẹ̀lẹ̀ ńlá tí mú ní kọ àfikọ́gbọ́n. Kàn sí iléeṣẹ́ amóhùnmáwòrán BGI TV ní King Thousand Estate, Ṣẹlẹ̀ Bàbá Ọlá bus stop, Abẹ́òkúta, nípínlẹ̀ Ògùn. Tàbí kí o pè sórí 09079485035, 09079485035. Ìṣẹ̀lẹ̀ burúkú kò ní ṣẹlẹ̀ sí yín. Ẹ jẹ́ ká fọgbọ́n ọlọ́gbọ́n ṣọgbọ́n.
Ìṣẹ̀lẹ̀ lálẹ́ yóò.
Ẹ káàbọ̀ padà. Ẹ ṣeun gbogbo ẹ̀yin tí ẹ bá wa dá sí, ẹ̀yin tí ẹ fẹ́ pè tí pè yín ń jára wọn, ẹ má bínú torí Ọlọ́run. Kì í ṣe àwa náà o, àwa náà kọ́ iṣẹ́, torí pé eléyìí ò mọ̀ pé léyìí ti pè wọlé, ẹni yóò mọ̀ pé ẹni tí pè. Bẹ́ẹ̀ náà ni ó ṣe jẹ́. Network ló sì túbọ̀ ń jẹ́ kí gbogbo ẹ̀ máa jára wọn sí. Ìpè yẹn sì wà fún ẹni tó bá fẹ́ pè, ṣùgbọ́n mo ti ní kí Omíyalé, mo ti yọ̀ǹda wọn pé kí wọ́n máa lọ. Bẹ̀tẹ̀ tó bá sì fẹ́ pè, ẹ lè pè láàrin ìgbà tá à ń ṣètò lọ. Àáfàá kan rèé, gbogbo aná la mọ̀ àáfàá yìí, àáfàá Buhari Musa. Wọ́n máa ṣe ń tó yà mí lẹ́nu lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Wọ́n ṣe ń tó yà mí lẹ́nu gidi. Wọ́n sọ̀rọ̀ ilẹ̀kùn lórí ọ̀rọ̀ Yorùbá, lórí ọ̀rọ̀ Nàìjíríà lápapọ̀. Báwo làwọn tọ̀hún ni wọ́n ṣe balẹ̀ jẹ́, ni wọ́n ṣe balẹ̀ jẹ́, bọ̀nà jẹ́? Kí ni nǹkan tó ń ṣẹlẹ̀? Ẹ jẹ́ á lọ sí ọ̀dọ̀ àáfàá Buhari Musa, ẹ jẹ́ á gbọ́n tí wọ́n wí. Mò ń bọ̀.
Ẹ ó bá ti wá ń ké, eléré ń ké, ẹlẹ́mú ń ké, onílé ń ké lórílẹ̀‐èdè Nàìjíríà, onílé ń ké, oko ń ké, àlejò ń ké. Ẹ ó bá ti ń ké, àwọn ọmọ kékeré àwọn náà tún ń ké. Ẹ lọ ná sẹ̀mó lọ́jà sórílẹ̀‐èdè làwà yìí, sẹ́lù ni. Ẹ lọ ná sẹ̀mó lọ́jà, ẹ lọ ná èlùbọ́. Ńgbẹ́ yẹn bá rí èlùbọ́ tẹ̀ wọ́n á ra èlùbọ́ ní 80,000, déédéé owó tí wọ́n yẹ kọ́lé ń jọ̀hún ńlá fi ń rí èlùbọ́ báyìí. A sì láláṣẹ lórílẹ̀ Nàìjíríà. Ẹ wo ohun tí dísù dá, aláṣẹ Nàìjíríà ń bọ́lẹ̀ lọ, ẹ̀sùn ni. Ẹ wo ohun tí kerosene dá, aláṣẹ Nàìjíríà ń bọ́lẹ̀ lọ, ẹ̀sùn ni. Ẹ wo tí petrol wí, ìbọ̀lẹ̀ lọ, ẹ̀sùn ni. Àmọ́ kò lè kàn yín rárá. Bẹ́ẹ̀ sọ fẹ́ ó di Germany, ẹ̀ ń lọ tọ́jú eré tí ń fọ yín nù. Bẹ́ẹ̀ sọ fẹ́ ó di England, ẹ̀ ń lọ tọ́jú àárẹ̀ tí ń ṣèyàwó yín nù. Àwa tálíkà, síbi ni wọ́n fi ń bu oògùn fún wa. Ìjọ márùn náà ni, after 5 days, go and see your doctor.
Àwọn olórí wa ò mọ bí à ń lọ. Bàbá Nàìjíríà ò mọ nǹkan tó ṣẹlẹ̀ mọ́, kò tiẹ̀ mọ bóòlù òun ti fẹ́ ṣe á sí. Ká tó wá pé stéètì kọ̀ọ̀kan níta fẹ́ bira wa nísìnyí ọmọ Nàìjíríà ni pé ńbo là ń lọ gan, ilà àyìnà nazahabu, ńbo là wà ń lọ báyìí? 2023, àìmọ̀bá díjọ́ náà, àìmọ̀bá ní díjọ́ náà. Àwọn òṣèlú wa sì ń sáré 2023, wọ́n sì ti ṣe mítìnì yẹn kalẹ̀. Ìwọ ló jẹ́ kínní, ìwọ ló jẹ́ kínní, ìwọ ló jẹ́ kínní. Èyí ṣe tọrọ Nàìjíríà rí bẹ́ẹ̀. Gbogbo ọmọ Nàìjíríà ti máa ń gbọ́n Buhari Musa ntọ́jọ́rọ̀ Nàìjíríà ò rí bẹ́ẹ̀, wàláhì àbòsí ni. Bẹ́ẹ̀ bá ti yọ àbòsí kúrò lórílẹ̀‐èdè yìí, Nàìjíríà ó rojú, yóò sì ráàyè. Nàìjíríà ó rojú, yóò sì ráyè. Àmọ́ ń gbà tó já sí pé àtàláṣẹ àgbà, àtàláṣẹ kékeré, àtàláṣẹ stéètì, àti mínísítà, àti sínétọ̀, àti ọ̀nàrẹ́bù, gbogbo wọn bí wọ́n ti kóra wọn dà bẹ́ẹ̀ ni, kò sẹ́nìkan tó sáré ọmọ Nàìjíríà mọ́. Àárẹ̀ ara wọn ni wọ́n ń sá. Bẹ́ẹ̀ ni bọ́rọ̀ báyìí sì rí báàní, ìlú ò lè rojú, kò lè ráyè. Ẹ wo bí abadé sáwọn aláṣẹ wọn ò sí ń bẹ̀ níṣẹ́. Ẹ wo tepo dà, ọmọ Nàìjíríà, ẹ wo tepo dà, kálukú sì ń tepo níye tó wù. Àwọn aláṣẹ wa sì ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Níbo la wá ń lọ? Ọlọ́run mo fàpèjúwe lélẹ̀ ìlú kan, ìlú kan, ìlú náà kanat aminatan mutma'inna. Ìlú tí mo wí, ìlú náà ìfọ̀kànbalẹ̀ ni wọ́n ń lò. Ayé wọn dá, ìgbà wọn dá, àsìkò wọn dá, ọjọ́ wọn dá. Wọn á jẹ ní tí wọ́n ń fẹ́, wọn á sì mu ní tí wọ́n ń fẹ́, wọn á ná ní tí wọ́n ń fẹ́ lówó, wọn á sì lo ní tí wọ́n ń fẹ́ láṣọ. Ní tí wọ́n bá ń fẹ́ dédé ọwọ́ wọn ní í ṣe lórílẹ̀‐èdè náà. Ìlú náà yàtìyà rizikuwa ragadan min kulli makani. Ọlọ́run, Nàìjíríà máa dọ́wọ́ rẹ̀. Ọlọ́run, nílùú tí mo wí, a sì kí wọn, ìjẹ wọn, ìmú wọn, a sì máa wá bá wọn lọ́nà rọrùn, wọn ò ní ṣe wàhálà. Ebi lórílẹ̀‐èdè yìí, àti jẹ sandini tá a máa gbà ń pa, àti mu mílíkì tá a máa gbá kí ní agolo mílíkì tí ó pọ̀ lórí àtàn gbà. Ẹ dágbọn, ẹ ra àwọn ọmọ yín lọ, ẹni wọn lè rí àtàn lọ sagolo mílíkì wa. Bẹ́ẹ̀ bá rí wọ́n bá rí nǹkan kan sà, olówó àwọn ni wọ́n mú. Níjọ́ wọn àná bọ́tà ní ràn yín, ẹ wòye bọ́tà dá. Ẹ dáwọn àwọn oúnjẹ tá ń jẹ, ẹ wò wọ́n, iṣu ògbó tí wọ́n fi ń hu wálé, àgbàdo ògbó tá a fi ń sun ná mọ́. Ọlọ́run kẹlù Nàìjíríà, orílẹ̀-èdè Nàìjíríà, Ọlọ́run kẹwàá. Àmọ́ ọmọ Nàìjíríà, ẹ̀dì mọ́wọ́ pé àṣì ayé wa ìlú la sì wọ̀ á nílùú tó da àwọn eléri ni ò sí ń bẹ̀. Yàtí rizikuwa ragadan min kulli makani. Ọlọ́run ní gbogbo ààyè tọmọ Nàìjíríà bá náwó síjọ́ náà lọ́hùn, Nàìjíríà lọ́lọ́run fi ìlú àyà ń bá Nàìjíríà wí. Wọ́n ti ń bẹ pẹ̀lú fọkànbalẹ̀. Nígbà tá à ń bẹ ń skul, á mú gẹ́sà, á tẹ̀ bàtán, á wà mú gẹ́sà, á tù sínú pánù, á sì jẹun, á sì yò. Bá a bá ro àmàlà náà, á mú gẹ́sà kan, á sì tú sínú kínní, á sì jẹun. Ẹ jẹ ja gẹ́sà, ẹ tún ẹ jàmàlà, ẹ là pánù. Lóde òní, àwọn ọmọ wa, omi ọmọ tí ń jẹ gẹ́sà, bí wọ́n bá sì mọ̀ owó tí wọ́n èrà dá, bàbá ìjẹun kánú, ìyá ìjẹun kánú, ọmọ wa ló ń fẹ́ ra gẹ́sà, òun fẹ́ ra 20 lọ léèwé, níbo wọ́n ti fẹ́ rówó ẹ̀? Ẹ dákun, aláṣẹ Nàìjíríà, bẹ́ẹ̀ bá kúre ẹ lè jíire, torí pé ìyà ń jọmọ Nàìjíríà. Ẹ tẹ̀ wá wo àwọn gómìnà state, àní gómìnà míì wà kọ̀ yẹn chairman local government. Ibi táyé gba àwọn aláṣẹ wa dé lórílẹ̀ Nàìjíríà, ìlú kan bẹ tẹ́ bá kọjá Fùntú àtàn, gómìnà tiwọn òun ò tiẹ̀ yẹn chairman local government, òun náà ní páàmù, òun náà ní sẹ́ẹ̀kì, òun ní sẹ́ẹ̀kì, òun páàmù ní gómìnà tá à ń wí. Mọ́ gbàgbé okò ẹ̀ ní ẹ kọjá Fùntú àtàn, ẹ máa lọ ń gúrú. Bẹ́ẹ̀ bá kò ní gúrú tán, ẹ máa lọ búrùkú. Bẹ́ẹ̀ gómìnà ní wà á máa wo sùúrù báyìí. Àwọn yẹn ṣe bí ọ̀gbọ́n ní jọ́kọ́ débẹ̀. Ó débẹ̀ tán, ń sọ fún gbogbo wọn pé ẹ jẹ ìyà, ìyà náà ń jẹ wọ́n lọ́wọ́ nílùú tá a wí. Àṣeyá ti àrísìkù ha rọ́gàdà mẹ́ńkúnlé mákàní. Níjọ́ náà Nàìjíríà àjẹntàfẹ́ àmúntàfẹ́ ẹ̀wù bí abadé lónìí. Bàbá Nàìjíríà lónìí, ntẹ́ ẹ lè pè sí tí ó fi ta kìtì pé jẹ́ ń dìde, òun ni kí màlúù ọmọ sáré. Àmọ́ wọn jí lágbájá gbé, yọ̀pín pẹ́ kí mo tó gbé.
Ẹ ráwọn ọmọ ìyá wa lójú rin tí wọ́n kó lọ ni. Bẹ́ẹ̀ bá wò wọ́n lórí Facebook, omi ọ̀bọ lójú yín. Kẹ́ ẹ wo ẹgbàá tí wọ́n fi ń nà wọ́n, kẹ́ ẹ wo igi tí wọ́n ń dàbò ọmọ èèyàn. Ìjọba Nàìjíríà, ẹ̀ ń rí wọn, ẹ̀ ń gbọ́ wọn, kí lẹ ṣe? Ẹ tó wá ṣe tán, ẹ láwọn ẹlẹ́wọ̀n wọ́n já Kùjé prison. Ẹ wòlú, ẹ wò orílẹ̀-èdè wọ́n lọ yán yán wọn ọ̀rẹ́ nìkan kan mú. Àṣeyà tí yá rísíkù rọ̀gádà mẹ́ńkúnlé mákàní. Bàbá dìbò eléyìí, wọn á ṣe bí wọn ó ti ṣe. Ẹni tí ó wọlé, wọn á lóun lọ wọlé. Ọkàn tí ó lọ bá wọn, wọn á sì kó àwọn kìnìún jáde. Níjọ́ tí àbòsí wa ti kúrò lórílẹ̀ Nàìjíríà ní Nàìjíríà ó tó rójú ní ó tó ráyè. Ọlọ́run mo ti wá ṣe fún wọn tó lórílẹ̀‐èdè náà. Fàkàfàrà tí bẹ́ẹ̀ á ní ọmọ lọ́ọ̀yì. Wọ́n fà ìmoore, wọ́n è gbá ìdẹ̀ra ẹ̀mí Ọlọ́run, wọ́n è gbá jù sígbó. Ìdẹ̀ra ẹ̀mí Ọlọ́run ó kúrò láàrin wọn. Ẹ̀wò bí wọ́n ti ń san náà ní ẹni tí èsì alubára ọ̀dàlubára alubára sísítẹ́mù alubára wa gba ayé. Ẹni bí ọ̀rọ̀ àmọ́ yí ọ̀kadà rẹ̀ lọ báyìí, yóò wá gbé jẹ́ríkà 5 litre, yóò gbé dání. Ẹ sàlámù alaykum, Ọlọ́run jọ dáa fún yín. Ẹ dákun, ìyàwó mi ní rọbí, àṣẹ ń lépo nù mọ́sìnì ń bọ̀ náà ní epo dákú. Ẹ dákun, gbogbo tẹ bá dá fún mi náà ní n pé mo fẹ́ fi jẹun. Ẹ máa wo nǹkan eléyìí pé ẹgbà one 500, oní 200, oní 100. Ẹ wo tọ́pa ń bẹ̀ wọn, yóò tún máa lọ bí ó ti wá ṣe lọ́nu tí èèpá tó yẹ jẹun wálé. Ẹ̀ jẹ̀mọ́ àti wà kafarati bí an'amillahi, fakafarati bí an'amillahi. Wọ́n fa ìmoore àìdá Ọlọ́run mà, wọ́n fi da ìdẹ̀rọ̀ Ọlọ́run náà, wọ́n dá sígbó. Ẹ wọ́n bá ti wá ń ké, eléri ń ké, ẹlẹ́mu ń ké, onílé ń ké lórílẹ̀‐èdè Nàìjíríà, onílé ń ké, oko ń ké, àlejò ń ké. Ẹ wọ́n bá ti ń ké, àwọn ọmọ kékeré àwọn náà tún ń ké. Ẹ lọ ná sẹ̀mó lọ́jà sórílẹ̀‐èdè làwà yìí, sẹ́lù ni. Ẹ lọ ná sẹ̀mó lọ́jà, ẹ lọ ná èlùbọ́ ń gbé èlùbọ́ báyìí. A sì lára ṣe lórílẹ̀ Nàìjíríà. Ẹ wo ohun tí dísù dá aláṣẹ Nàìjíríà gbọ́dọ̀ lọ ẹ̀sùn ni. Ẹ wo tí kerosene dá aláṣẹ Nàìjíríà ńbọ̀lẹ̀ lọ ẹ̀sùn ni. Ẹ wo tí petrol ń wí, ìbọ̀lẹ̀ lọ ẹ̀sùn ni. Àmọ́ kò lè kàn yín rárá. Bẹ́ẹ̀ sọ fẹ́ ó di Germany, ẹ̀ ń lọ tọ́jú eré tí ń fọ yín nù. Bẹ́ẹ̀ sọ fẹ́ ó di England, ẹ̀ ń lọ tọ́jú àárẹ̀ tí ń ṣe ìyàwó yín nù. Àwa tálíkà, síbi ni wọ́n fi ń bu oògùn fún wa. Ìjọba márùn náà ni after 5 days, go and see your doctor. Ẹ ó tẹ́ sọ́wọ́ Nàìjíríà dà, ẹ wá lè mú jẹ, kò sí mú jẹ, torí pé gbogbo ẹni ọba sàbúrú láyé yọ gbẹ̀sẹ̀. Àti àmìlà sọ́ọ́lì àrùn fali nafsihi wàmánì àṣà fàálẹ̀ wàmà rabbuka bizallamin lil abidi. Ẹni bá ṣe dáadáa, ó ṣe fún rẹ ni. Aláṣẹ Nàìjíríà, ẹ ṣe dáadáa, èrè ara yín lẹ ṣe fún. Ẹ lọ wò lóyìnbó tẹ̀ ń jí owó wa kó lọ, ẹ̀yin ẹ wò wọ́n bẹ́ẹ̀ tí ń gbádùn bẹ̀tẹ̀ bá débẹ̀. Àwọn náà wọ́n organize ìlú wọn ni. Èé ṣe tẹ̀ ẹ̀ jowú kẹ́yìn náà wá ṣerú ẹ̀ sọ́dọ̀ wa ní. À ń wíta ìwí tán, owó eré lẹ́ẹ̀mọ́ lẹ́kàlùkù sí bá a rí sáńbọ́ọ̀dù àgbá kan bá a kan pákó fìtínà. Ṣé ń tẹ́ lẹ́sẹ̀ fún wa lẹ́ ń ṣe yìí? Sáré káwá ní tẹ́ ẹ ṣe ẹ síka rẹ̀. Nàìjíríà nù ní ẹ̀yin tẹ́ ẹ gbé lọ́wọ́, ẹ̀yin nù ní àwa tá à ń bẹ́ nú ẹ̀, àwa nù ní Ọlọ́run ìwọ nìyẹn. Bọ́bá ti wù yẹn ṣe ìkí àtọ́là tó pé ó àforíjìn lọ́pọ̀lọpọ̀ kọlọ́bá Abdulrahim o oníwàsí àgbáyé àfáàmì dáadáa. Asalaamu alaykum wa rahmatulahi wa barakatuh.
Pásítọ̀ ti sọ, àáfàá ló tún sọ yìí. Èmi ò mọ nǹkan táwọn olórí wa tún fẹ́ ká tún sọ. Oríṣiríṣi ló ń ṣẹlẹ̀ nílùú tá a wà yìí, ṣùgbọ́n wọn ò ráàyè tiwa. Ó bẹ́ẹ̀ ló ti wá yẹ kí orí àwọn ọmọ Yorùbá wá pé bá a bá rẹnikẹ́ni tó sá pamọ́ síbì kan tó wá sọ pé àwọn tí wọ́n jìjàdù kí Yorùbá kúrò lóko ẹrú làwọn fẹ́ máa attack, ẹ sọ fún onítọ̀hún wípé ó ń waste time rẹ̀ ni. Èmi náà fi àsìkò bí Démọ́lá Omíyalé ṣe sọ, èmi náà fàsìkò yìí pé gbogbo ẹnikẹ́ni tó nífẹ̀ẹ́ sílẹ̀ Yorùbá, pàápàá jùlọ àwa tá à ń sọ̀rọ̀ lórí òmìnira ilẹ̀ Yorùbá, ẹ jẹ́ ká mọ ohun tá à ń ṣe, ẹ dẹ̀ jẹ́ ká mọnú ara wa, ẹ jẹ́ ká fi ìfẹ́ bára wa lò. Ọ̀rọ̀kọ̀rọ̀, ọ̀rọ̀ ẹ̀yìn, ẹ má jẹ́ kó lóṣèlú plant àwọn èèyàn sáàárín wa.
Ọmọ Yorùbá tòótọ́ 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 tá a dẹ̀ nífẹ̀ẹ́ sílẹ̀ Yorùbá, ẹ má jẹ́ kó lóṣèlú plant àwọn èèyàn sáàrin wa. Àwa ni kí a má dákẹ́ àdúrà, àwa ni ká dẹ̀ má dákẹ́ ń tá a bá ń ṣe, ká mọ̀ ń tà ń ṣe, ká sì mọ̀ bí tá a lọ. Ohun tó dá èmi lójú ni pé àwọn náà kú sọ fúnra wọn bẹ́ẹ̀rẹ̀ epo tán jí gbé ń gbogbo ìgbà. Ṣé ẹ ti gbọ́? Wọ́n ní vessel kan wá láti Ghana, ìwá jí wa lépo bùnbí, agbèsà lọ. Ta ló ń tà á bí òun ṣe olóṣèlú? Ńbo ló, báwo lèèyàn ṣe máa wá? Ṣé kò sí naval mọ́? Kò sáwọn navy mọ́ ní Nàìjíríà ni tí ship kan fi máa wá láti Ghana, wá jí wa lépo bùtún sá lọ? Á jẹ́ pé omi wa wà porous ni, á jẹ́ pé omi wa kò sí ààbò ńbẹ̀ náà nìyẹn mọ́. Tírú ẹ̀ bá ṣẹlẹ̀, ó yẹ kí wọ́n fún gbogbo àwọn naval officer, àwọn ọ̀gá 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 wọn, kí wọ́n fún wọn gbogbo wọn query tírú ẹ̀ bá ṣẹlẹ̀. Ṣùgbọ́n mo gbọ́ pọ́n náà ti rí, wọ́n ti rí ship ọ̀hún. Wọ́n bá tún lọ túbọ̀, ibi wọ́n ti rí náà la máa gbọ́ mọ́, torí pé àwọn kan wà tí wọ́n ń fìyẹn jẹun orí ibi tá a dúró lé. Ànídí nìyẹn táwọn ò fi fẹ́ kó ní kálukú sọ pé òun pín gààrí. Ṣé ká wá dúró kán máa fi tọ̀fọ̀gbẹ́ báyìí ní gbogbo ìgbà? Awádẹ̀lẹ̀rù ọ̀hún ó ta lórí. Yorùbá, ẹ jẹ́ á ronú o. Oníyanṣẹ́ ọlọ́kàṣe o. Èmi wí tẹnu mi, mo sọ tẹnu ní, ó tán lẹ́nu, ó kùn síkù lénìí. Lágbára Ọlọ́run Ọba, á tún ṣe máa pàdé, tá a tún máa gbé mi wá. Fóònù ẹ má k'anybody má wulẹ̀ pé wọlé mọ́, torí pé èmi ti fẹ́ kó gbá lọlé lásìkò yìí lórí ọ̀rọ̀ eléyìí. Mo promise pé máa gbé Démọ́lá wá, ó dẹ̀ ti gbé wá. Òun náà ni gbogbo yìí ti gbọ́ látẹnu rẹ̀. Ẹ wá jẹ́ ká ṣọ́ra. Bàbá ti rí message kan tó ti jẹ́ pé ẹ jẹ́ ká delete ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀. Eléyìí ò a lè fẹ́ kú o, wàláyà a lè fẹ́ kú, torí pọ́n máa olóṣèlú máa wá gbogbo strategy láti make sure wípé àwa tá à ń sọ̀rọ̀ lórí Yorùbá Nation, a rí Yorùbá Nation yẹn gbà. Nítorí máa try láti ṣe nìyẹn. Ẹ máa jẹ́ káwọn kan kò kọ bànújẹ́ fún wa, àbí k'anybody ó máa sọ̀sọ́kúsọ tóun. Ẹ sá cancel ẹ̀ kó lọ́kàn, ká máa béèrè àníyàn bọ̀ láyọ̀.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbọ́dọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbọ́dọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kọ̀wọ́.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá Nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò
fẹ́nikẹ́ni lọ́kadà dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀.
Lórílẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè mú ní sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa.
A kì í bá ní tán káfani nìtàn ya, ẹjẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.